O. Emperor Emir o, Olúwo ọmọ àlè o. Emperor amúgbóni, Olúwo ti gbà bọ́dé o. Emperor Emir o, Olúwo ọmọ àlè o. Ó ní Fúlàní wá gbalẹ̀, Olúwo ti dàfọ́njá o. Emperor Emir o, Olúwo ọmọ àlè o. Apàṣàrẹ̀ lákànbí o, ará Ìwó ẹ̀ ti sọba mú o. Emperor Emir o, Olúwo ọmọ àlè o.
Solution and Peace Properties in conjunction with Agbi Investment Limited.
Agview Investment Limited is at it again, offering irresistible real estate at exotic locations and pocket-friendly price. You can own choice plots of land at Lekki Gold City, Ibeju, Phase 1 at 2.5 million naira per plot. Lekki Gold City, Ibeju, Phase 2 at 2 million naira per plot. Treasure Island Estate, Sangotedo, opposite ShopRite at 2 million naira deposit and balance spread over 15 months. Treasure Island Mowe Ofada at 2 million naira per plot. Bluestone Treasure Estate, Mowe Town, full plot at 5 million naira, a plot at 2.5 million naira, a plot for commercial purpose at 6 million naira, and instrumental payment plan available. Land in Sangotedo at 30,000 naira per square meter. Please note that outright payment attracts 5% discount and we have approved surveys and C of O. At View Investment Limited have exquisite apartment at affordable prices at Treasure Homes in Lasamaja. 3-bedroom bungalow at 27.5 million naira. 2-bedroom bungalow at 22.5 million naira. 3-bedroom apartment at 27.5 million naira. 2-bedroom apartment at 22.5 million naira. Treasure Island Estate, Mowe Ofada, close to International Bureau, Shagamu Interchange, offers 2-bedroom bungalow at 6.5 million naira. Deposit 250,000 naira and spread the balance over 3 years. 3-bedroom bungalow at 9.5 million naira with 1.5 million naira initial deposit and a 3-year payment plan. 4-bedroom duplex with a room BQ at 25 million naira with a 36-month payment plan. Bluestone Treasure Island, Mowe Ofada offers a classic 3-bedroom bungalow at 15 million naira with a 2.5 million naira deposit and 2 years payment plan. We also have 3-bedroom bungalow at Beechwood Estate, Lakwe, 3-bedroom apartment at Egbeda Shasha area, executive 4-bedroom duplex at Divine Thomas Estate, Ajah. We have other exquisite properties at Treasure Island Estate, Akodo, Treasure Island Estate, Agbára Igbesa, Agbára Alakoti, Sapati, Mosowo Lakwe, Lekki Ajah, Awoyaya, Abúlé Ado, Ipaja, Abúlé Ẹ̀gbá, Festac Town, Badagry, Owerri, and several other locations. Please note that our estates are located in serene environments with good road networks, security, electricity, and recreation centers. For details and inspection, please call Olushola on 0803 940 6444, 0803 940 6444, or 0908 515 1587, 0908 515 1587. You can also visit our offices at 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony, Lagos, or Etiosa Leaders of Thought Building, beside Slot, Beggar Bus Stop, Ajah, Lagos. You can also visit our website at www.arcviewinvestment.com.
Solution Peace Properties in conjunction with Agview Investment Limited ló ní àní sin kọ́kọ́rọ́ kú o.
Juplam Charity. Àjọ ẹlẹ́yinjú àánú.
Juplam Charity. Àjọ ẹlẹ́yinjú àánú tó kalẹ̀ sórílẹ̀-èdè Amẹ́ríkà láti máa ṣèrànwọ́ fún àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ. Àjọ tó fẹ́ kí ìṣẹ́ àtòsí ó dínkù. Ìtọ́jú àìsàn fún gbogbo àwọn aláìlera. Pípèsè ètò ẹ̀kọ́ fún àwọn tí kò ní olùrànlọ́wọ́. Kíkéde àlàáfíà àtìrẹ́pọ̀ káàkiri. Pípèsè omi tó mọ́ gaara fún àwọn tí ò rómẹ́lò. Ìpẹ̀tùsáwọ̀. Ìjèrè ọkàn sí ìjọba ọ̀run. Nípa pípín àwọn ìwé àdúrà, ìwé ìjèrè ọkàn àti Bíbélì káàkiri ilẹ̀ aláwọ̀ dúdú Áfíríkà, Asia, Oceania àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ o. Báwo bá wá kì fún níṣẹ́ làákì fáwọ́ padà. Àjọ tí kò rọ̀gbọ̀kúlé ìjọba ní Juplam Charity. Ìdí nìyí tá a fi nílò ìrànlọ́wọ́ jákèjádò àgbáńlá ayé nípa gbígbọ́nwọ́ sí àsùnwọ̀n Juplam Charity. Ó lé ní mílíọ̀nù lọ́nà 400 tí ò láǹfààní sí ètò ìlera tó péye tàbí jẹun kánú lójoojúmọ́. Ojúṣe wa ni láti dìde ìrànlọ́wọ́. Àyíká àlàáfíà ló lè mú ìdàgbàsókè wá. Kò sí iye tó pọ̀ tàbí kéré jù. Kàn sí Juplam Charity lónìí láti gbọ́nwọ́ sínú àsùnwọ̀n wọn lórí GoFundMe tàbí lọ́nà míì tó rọrùn láti gbọ́nwọ́ sí info@juplamcharity.org tàbí www.juplamcharity.org tàbí lórí WhatsApp +1 612 512 9313, +1 612 512 9313. Juplam Charity, quality of life for people worldwide. Ìwò ẹjí ẹ̀ máa sùn.
Wálé Àkànbí ti gbàbọ̀dé, ẹ̀yin ará Ìwó, ẹ̀ lajú sílẹ̀ o. Àfọ̀njá kejì tí kókùn bọ̀ o. Ìwó, ẹ̀jí ẹ̀ máa sùn. Adéwálé Àkànbí ti gbàbọ̀dé, ẹ̀yin ará Ìwó, ẹ̀ lajú sílẹ̀ o. Àfọ̀njá kejì tí kókùn bọ̀ o. Àkàndá mo wé lọ́jọ́ yẹn. Talẹ́ni tó fàkànbí joyè? Ogun Fúlàní ti dé bòde o. Ẹ̀yin ará Ìwó, ẹ múra o. Ìwó, ẹ̀jí ẹ̀ máa sùn. Adéwálé Àkànbí ti gbàbọ̀dé. Ẹ̀yin ará Ìwó, ẹ̀ lajú sílẹ̀ o. Àfọ̀njá kejì ti kókùn bọ̀ o. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Owó àná ò gbọ́dọ̀ sún ní ná. Ìfọ̀rọ̀làgbọ̀ gbọ́dọ̀ sún àgbà tí yóò tolù. Bòjì ńlá òkúkú ríbi sáré fóòrùn. Kí ló dé tíran Yorùbá ń fojoojúmọ́ wà nínú ìṣòro? Kí ló dé tá a wà lójú kan bí adágún odò lójoojúmọ́? Ọkọ wa rokoroko kò rérè oko jẹ. Tòjò tẹ̀rùn làdá fi yẹ̀nà títí kò jèrè ọ̀nà. Odó jagun iyán kò jèrè iyán. Ìsáàsùn jagun ọbẹ̀ títí kò jèrè ọbẹ̀. Orí jagun adé títí kò rérè ọba jẹ. Business làwọn olórí wa ń fi wá ṣe. Wọ́n sọ gbogbo nǹkan dòṣèlú láti tà wá lẹ́rú. Àwọn ọba tó tó jó lórí ìlú ń gbàbọ̀dè. Ó sì wá kó àwọn olórí òfò wọ̀nyí kò nílẹ̀ ìwọ Ọlọ́run. Jẹ́ kíkú ọmọ sàwọ́n pa. Gbogbo àwọn tí ń tà wá ṣe business wọ̀nyí, jẹ́ kíkú ọmọ sàwọ́n pa ń kọ̀ọ̀kan. Ìran Àfọ̀njámọ̀ tó ti ń rú jáde láàrin wọ Ọlọ́run. Wọ́n fẹ́ jẹ́ kí mission Fúlàní ó tètè ṣẹ láti gba ilẹ̀ wa mọ́ wa lọ́wọ́. Olúwo of Ìwó lọ́mọ àlè tí ó mọ̀. Ọba Adéwálé Àkànbí ń ní sẹ́ranko ṣènìyàn láàrin ọba. Akékèké àyányányán alọ́gunlọ́gun wèrè iná kí lòun ò ní gbọ́. Ẹ̀yà tí ò fẹ́ràn wa ẹni ń bá tọwọ́ bọwọ́ jẹun nínú àwo. Ó ní bòun ọ̀tà wá fún Fúlàní, òun ò ní dẹ̀yìn lẹ́yìn wa. Ṣe ti yá gbàgbé ọba Adéwálé Àkànbí ni Abdulrasheed tó wé ara rẹ̀ ní láwàní lọ́dún 2018 tó ní ká mọ̀ pé òun lọ́ba mọ́, Emir Ìwó ni ká mọ̀ pé òun. Yàtọ̀ sí pé emperor ní tó ń pera rẹ̀ lásìkò yìí, wọ́n mọ̀ ní káwọn Fúlàní ọmọ migrate bọ̀ látòkè ọya. Ó ní òun fẹ́ 10 million Fúlàní kó máa wá gbé ní Ìwó, torí wípé òun fẹ́ kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí ń bọ̀ kó wá láti Ìwó ọmọ olódò ọba. Dẹ̀dẹ̀wúrẹ́ gbàgbé ìtàn Àfọ̀njá tó sì ń gbóná lára wa lọ́wọ́. Wọ́n bá gbàgbé ẹja ran létí. Àfọ̀njá finú wénú ó sì jẹ́wọ́. Àfọ̀njá kó Fúlàní mọ́ra láti bá Ọ̀yọ́ jà. Fúlàní ṣẹ́gun Ọ̀yọ́, bọ̀tì bọ̀tì wọ́n fi Àfọ̀njá rúbọ. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ṣé ẹ̀ lè pe Olúwo bọ́ síyẹ̀wò láti bá ẹ sọ̀rọ̀ ni? Kí ló dé Tádéwálé Àkànbí tí ń ṣe bí ọmọ ìgẹ́bẹ̀rí tí wà bíáyà? Kí ló dé tí ń ṣe bí ojú ọ̀rọ̀ lárí tí ń sọmọ ìlọ́lá níyọnu? Níbo ni nonsense yìí fẹ́ gbé Àkànbí lọ? Ó fẹ́ kẹran mérò fi Fúlàní populate Ìwó already láti fún wọn ní káàdì ìdánimọ̀. Kò fẹ́ kí wọ́n ó gbénú gbó mọ́, ó fẹ́ kí wọ́n máa bọ̀ nígboro, ó fẹ́ kí wọ́n fọmọ wọn sílé ìwé, ó fẹ́ kí wọ́n darapọ̀ mọ́ Yorùbá Ìwó. Àti jẹlẹ́dẹ̀ yùngbàyùngbà àti sanwó ẹ̀ tìkọ̀tìkọ̀. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Yínmi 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 gbẹ́kẹ́ ẹkùn olókèrèwé jèrò ọ̀tọ́ bọlé famayọ òrò ń kò yànmùyànmọ́ fẹ́ sọ̀rọ̀ orílẹ̀ èkúté ilé fi san gbèsè ògiri ẹ̀ẹ̀mejì níyàn àwọn yóò ní gbẹ́kẹ́ ṣebí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ làwọn ará Ìwó lanu kalẹ̀, wọ́n yanu kalẹ̀ bí ajá gbẹran lẹ́bu. Ẹ̀yìn afọbajẹ Ìwó, ojú tìyín kò lóbó wọ̀ ọ́ ọ̀ọ́bì ẹ̀rí tẹ́ ẹ fojú wa rí, tẹ́ ẹ famugbójọba lórí wa. Ọba tí ń fi kokéènì tí ńlá kó dín ẹ wá ní ọmọ sí nǹkan tiẹ̀ lódì lódì. Ó ń lọ síbi tí ìran Yorùbá ń lọ. Bẹ́ẹ̀nu ẹ̀yìn ọba aládé ilẹ̀ Yorùbá ọba ká.
Tí àwọn àgbààgbà Yorùbá sì dákẹ́, a jẹ́ pé bá a bá mú ọba Abdulrasheed rìn nínú ìtàn, kò sí ní tó burú nínú rẹ̀. Ọba Adémilúyì Ajagun of Ilé-Ifẹ̀ ńlọ́fẹ́ populate Ilé-Ifẹ̀, kówó oṣù rẹ̀ ò lè ju ta láàfin lọ. Ńlọ́bá káwọn àjèjì wọ̀lú wá, lọ́ba kó gbogbo Ilé-Ifẹ̀ sínú dààmúdààbò. Bí ọ̀bá rántí, ẹja rán létí láyà lọ́pọ̀ Àfọ̀njá tó di pàǹpá pẹ̀lú Fúlàní rèé kógun jàlú bàbá rẹ̀. Àfọ̀njá kọ̀dí síta ń tọ̀ sílé. Fúlàní ṣàdéhùn kó tó tẹ̀lé Àfọ̀njá lọ sójú ìjà pé bí àwọn bá ti jagun tí àwọn ṣẹ́gun o, ọmọ òun Abdulsalam òní yóò jọba nílọrin. Ọba ránṣẹ́ sí Abdulsalam pé kó máa bọ̀ wá. Abdulsalam jọba, Ìlọrin di emirate lábẹ́ Sokoto Caliphate. Ọ̀rọ̀ ti bọ́ orí kí Àfọ̀njá ó tó rántí ẹni mi ò sẹ́ni, èèyàn mi ò sèèyàn, àní fi wá láàárọ̀ lásán. Ọmọ ogun Fúlàní ló pàfọ̀njá, wọ́n fi ọfà sí i nílẹ̀kẹ̀ láti orí dé ẹsẹ̀. Wọ́n pàfọ̀njá, wọ́n gbà lọ́rin mọ́ wa lọ́wọ́. Látìgbà náà nílùú Ìlọrin ti bọ́ kù lọ́wọ́ wa. Òní ń lọ lù lálá, ọ̀la ń lọ lù lálá, tó lógìní kì í fi lè lọ lù lálá bàbá rẹ̀. Òní àgbà lọ́rin, ọ̀la àgbà lọ́rin ńlá ń wí lójoojúmọ́. Ẹ bá ń béèrè lọ́wọ́ ẹni tí ń wí bẹ́ẹ̀ pé mo ní bò ni wọ́n ṣe gbà lọ́rin, ṣé wọ́n ó kogun lọ ni àbí wọ́n fi pàṣán lé wọn kúrò níbẹ̀? Ń gbọ́ ọba Yorùbá bá ń pé Fúlàní ló ní Ìlọrin, èmi lẹ lè rí ṣe. Ọba Abdulrasheed Adéwálé Àkànbí ní Emir Ìlọrin nìkan lòún mọ̀, ohun ọmọọba Yorùbá níbẹ̀ o. Àmúgbó tí wọ́n ń pè lọ́ba Ìwó ní Ṣéhù Álímì ló ní Ìlọrin. Ẹ wá ní kọ́mọ́ romance wọn. Ẹjá béèrè lọ́wọ́ ara wa, pọ́mọ Yorùbá mélòó lọ́ba Fúlàní ṣòwò tó jèrè tí bẹ́ẹ̀ bọ̀? Ó dùn mí, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ò sí láyé mọ́ láti wá ròyìn tójú rẹ̀ rí lọ́wọ́ Fúlàní láàrin ọdún 10 tí wọ́n fi sọ ọ́ sẹ́wọ̀n. Wọ́n fojú Fẹlá Aníkúlápó Kútì rí nǹkan. Olúṣẹ́gun Ọbásanjọ́, Ọládìpọ̀ Díyà, Gani Fáwẹ́hìnmí, ó jìyà pọ̀ lọ́wọ́ nemesis Yorùbá tí ń jẹ́ Fúlàní. Wọ́n pa Délé Gíwá, wọ́n pa Túndé Ìdíàgbọn, wọ́n pa Kúdí Abíọ́lá, wọ́n pa Káṣímọ̀wò Ọláwálé Abíọ́lá. Gbogbo Yorùbá tó bá Fúlàní ṣe ni wọ́n dalẹ̀ wọn. Bí wọn ò bá pa Ọ̀ṣínbàjò, kí wọ́n pa Tinubu, inú wọn ò ní lè dùn. Ǹjẹ́ ẹ gbọ́ nǹkan kan lẹ́nu Ọ̀ṣínbàjò mọ́? Láti ọdún tó lọ, wọ́n pa á lápasáyé ni, kò jára ayé, bẹ́ẹ̀ ni òjérò ọ̀run. Ọ̀nbẹ láyé bí aláìsí láyé, ọ̀nbẹ nílé ìjọba bí ejò tí ń bẹ lórí àpáta. Wọ́n ní wèrè dègbòlógé làwọn baba ńlá wa, a sì tún romance wọn. Dojúmọ́ ni Fúlàní ń kọ́ ọmọ ogun wọ̀lú wá. Ojú àwọn gómìnà wa fọ̀hún ò rí nǹkan kan. Àwa aráàlú ta sì tún rí wọn ṣe ni gbogbo wa mẹ̀lẹ́mbẹ̀. Bí wọ́n bá wá bẹ̀rẹ̀ sí ní tọ ojúlé tí wọ́n ń pé ká ẹgbẹ́ ọrùn yín kalẹ̀ kí wọ́n fọ̀bẹ sí ẹ mọ́ pariwo afàgò kẹ́yìn àparò ntójú yín wá lójú rí. Ká níbi tílẹ̀ Yorùbá ti gbé dáa ni orò ló yẹ kí wọ́n fi lé Adéwálé Àkànbí kò láàfin rẹ̀, because ọba tó yẹ kéèyàn ó lù lálùbọ́lẹ̀, Olúwo Àfọ̀njá ni number one. A ní Fúlàní fi ẹran jẹko, a ní wọ́n fi kú oró pàgbẹ́ sáàlà, a ní wọ́n fipá báwọn obìnrin wa lò pọ̀, wọ́n kidnap, wọ́n gba ransom. Ọba Adéwálé Àkànbí sì gbéra kú láàfin rẹ̀, ọgbàánu igbó tí àwọn Fúlàní ń gbé lọ. Ó ní kíní ṣe tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ àlejò kí wọ́n máa bọ̀ láàrin ìlú kájọ kọ́ máa lò pọ̀ bọ́. Ó ní Fúlàní tí wọ́n lé ń bì kan tí ò rí bi lọ, Ìwó olódò ọba ní kí wọ́n máa bọ̀ wá. Ìlú Ìwó ti gbolè ọgbọ̀lẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá o, ẹ̀ ń sùn ni. Ṣé Ìwó ò ní dìlọrin ẹlẹ́ẹ̀kejì? Ṣerú ikú tó pàfọ̀njá kọ́ ni yọ̀ràn Olúwo sí ọ̀run alákejì? Ká ní Fúlàní tó jẹ́ jàǹdùkú tí wọ́n ti lé kúrò níbì kan, true true ọwọ́nú Ìwó wá, wọ́n dàpọ̀ máwọn èèyàn ìlú, wọn kẹran mérò. Ìdìbò sì wá wáyé, wọ́n ran ọmọ Ìwó lọ́wọ́ láti jẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣé wọn ò ní lọ́mọ ní kánsílọ̀? Ṣé wọn ò ní du alága ìjọba ìbílẹ̀? Bí ara bá dẹ̀ wọ́n, ṣé wọn ò ní fọmọlé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ kalẹ̀? Ṣé population wọn kò ní fi ọmọ ránṣẹ́ sílé ìgbìmọ̀ aṣojúṣòfin Àbújá? Ṣé wọn ò ní bọ́mọ bíbí Ìwó du ọba?
Ṣé Ìwó ò ní di emirate? Ṣé kò ní wà lábẹ́ Sokoto Caliphate? Ságbára Yorùbá Ìwó, ṣé yóò lè ká wọn lọ́jọ́ iwájú? Mélòó làwọn ọmọ bíbí Ìwó gan? Ǹjẹ́ wọ́n tó 5 million? Mélòó làwọn àjòjì tí ń bẹ níbẹ̀? Ǹjẹ́ bọ́ bá dàrú tán, sónílé ò ní gbalẹ̀ ẹ̀ lọ? Ìjàngbọ̀n tó bá Déwálé ń fà lẹ́sẹ̀ yìí, ṣé tó bá délẹ̀ tán, ṣé yóò padà bímọ re? And I can bet it with you, Ìwó ò ní pẹ́ dìlú Ìlọrin. Fúlàní ó pàṣẹ Ìwó lọ́jọ́ iwájú. Ẹ̀kọ́ lẹ̀kẹ́ kọrúkọ mi sí. Ọba Adéwálé Àkànbí ó ń fi aráàlú ẹ̀ ṣe business pẹ̀lú àwọn ará òkè ọya. Yorùbá ò wí nǹkan kan, bá a sì ní á wí nǹkan kan. Ìgbésẹ̀ kélà bá gbé ńgbẹ́ ti mẹ́rù jọba, ọ̀nà dà tí ò ní bàlújẹ́. Ọmọ ìjẹbẹ̀rí tí wà bíáyà ojú ọ̀rọ̀ lárí tí sọmọ ìlọ́lá níyọnu. Ọba Adéwálé Àkànbí ń bẹ nínú ẹni tí yóò pa àṣà Yorùbá rẹ́ nínú ìlú rẹ̀. Yóò sọ fún ọ pé ó ti wà outdated àti pé kò bá ìlànà Islam mu. Ìdí nìyí tí Àkàndá ò fi tẹ̀síwájú. Ẹ̀sìn versus ìwé mímọ́ tá a ti bá dé orí keje. Ọba kọ́ba tí bá ń forí dólẹ̀ kírun ní pálásì tàbí èyí tó yẹn ṣọ́ọ̀ṣì láàyò lọ́jọ́ Sunday, wọn ò yẹ lẹ́ni tó yẹ kí Yorùbá ó fi jọba. Àṣìṣe tíran Yorùbá ṣe ni pé a gba ẹ̀sìn àjèjì láàyè láti fi ẹsẹ̀ múlẹ̀ láàrin wa. Ṣàngó Olúkòso àyànrànná, iná lójú iná lẹ́nu, àkàtà yẹ́rìyẹ́rì, ẹlẹ́ẹ̀kẹ́ obì olójú orógbó ọkọ ya sangiri làgiri ọ̀làgiri kàkà fígbà ẹ̀dùn bọ̀. Ó ṣe bí àwọn kábíyèsí wọ̀nyí wò láàfin wọn. Ìbò aláwọ̀ funfun cherish àṣà wa. Àwa tá a ní àṣà gan, à ń walẹ̀, à ń kí àṣà bọnú ẹ̀, àtúnwá ń rọ̀ pẹ́ lé lórí. Ọba Adéwálé Àkànbí ó fẹ́ cast Ìwó kò lára Yorùbá. Ìgbé ayé àwọn Fúlàní ló fẹ́ gbé. Ó fẹ́ ní empire tiẹ̀, torí ẹ̀ ní ṣe ń pera rẹ̀ ní emperor. Ó fẹ́ wà lábẹ́ Sokoto Caliphate. Ó fẹ́ wà lábẹ́ Sokoto Caliphate. Ṣe é mọ̀ pé mo wí ń jọ́ sí pé wọ́n ti promise ẹ̀ lówó àti block epo rọ̀bì, owó rọ̀gùnrọ̀gùn ni yóò máa gbà látọ̀dọ̀ àwọn Islamic countries? But ìdánì kó lọ̀rọ̀ ilé ayé, àṣegbé kan ò sí láyé, àṣepamọ́ lọ́wà. Bàbá tó ta àgbàdo rẹ́rìn-ín, ọmọ rẹ̀ náà dákọ̀ tí ó sunkún. Òótọ́ làwọn Fúlàní fẹ́ràn ẹni tí bá ń ṣe tiwọn. But ìfẹ́ afádìẹ òdenu ń bí kápájẹ́ lọ́mọ. Wọ́n máa fẹ́ràn wọn bí wọ́n bá ti ń rí wọn lò lọ́wọ́. Bí wọ́n bá ti lò wọ́n tán, wọ́n sọ wọ́n dààmú kú ọ̀sán. Ọkọ̀ ọ̀jọ̀kan àǹfààní ni wọ́n máa bá Olúwo gbà látọ̀dọ̀ Buhari. Ẹ̀já wa bira wa, torí ìlú lolúwo ṣe ń ṣe ni àbí nítorí ara rẹ̀? Ọkàn fẹ́ kó ọrọ̀ ayé jọ. Lálá tí ń lọ sókè yé, ṣé bí bá ń padà bọ̀ nílẹ̀, ṣé yóò bímọ rí? Ọba Adéwálé Àkànbí fẹ́ jẹ ogún kógún, torí ẹ̀ ní ṣe ń pàtàkì tàn. Oníṣẹ́wò Álímì ló ní Ìlọrin. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Àjàó àró Awíkókó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Àgẹ́rẹ́ Olúwo ọ̀gbọ́dọ̀ jíjó patamọ́, bọ́ bá dánwò ilẹ̀ ní ó sùn. Rádaràdá lẹ́nu aláìsàn tó lómi ẹja korò. Ó ní káwọn Fúlàní ọmọ migrate bọ̀. Àwọn ará Ìwó mọ̀ kú ìrọ́jú o. Wọ́n sí ọba yàn, wọ́n sì yàn mú lóyè. Wọ́n ìbámọ̀ wọn ò ṣe é, wọ́n ṣe tán ọ̀dà pọn. Ibi tí gbogbo Yorùbá bá ń lọ ńlọba Adéwálé Àkànbí kọ̀yìn sí. Ẹ mọ̀ wíru yọ̀ mọ̀ wíru. Àjẹ́ wípé bọ́mọdé bá sun imíkímí imí tí ọ̀tọ̀, á sì mú ewékéwé ewé èṣù, á sì fi lé e. Bí bàbá ẹlẹ́sìn ò bá tijú àti gún ẹṣin ní kẹsẹ́, ẹṣin ò ní tijú àti dá bàbá ẹlẹ́sìn mọ́lẹ̀ ní gbàgede. Ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ látọwọ́ ọba Adéwálé Àkànbí láàrin ìgbà tó fi wà ní suspension. Kì í ṣe pé kò sí èyí tá a lè sọ̀rọ̀ lé lórí tàbí tá a lè fẹ̀dí rẹ̀ síta. But èmi Àkàndá mẹ̀lẹ́mẹ̀ mọ pẹ̀pìn mọ dákẹ́ ń òwe nǹkan kan. Ìrònú tèmi ni pé ìgbà tíjó bá yọ ọmọlúàbí, ìní kò lójú agbo. Ṣùgbọ́n bó lóṣoògùn kà mọ́, ẹni tí ó jẹ́ wò ní yé béèrè. Àní torí pé wọ́n ní ká mọ̀ fọhùn, ká mú sùn dání, kéwúrẹ́ ó sì máa dọ́sùn jẹ lọ́wọ́ ẹni. Kí lọ́ba Adéwálé Àkànbí fẹ́ gbà nínú yíyọ ilẹ̀ Yorùbá lẹ́nu? Ìdí ni pé wọ́n mọ̀ pé àwọn èèyàn wọ̀nyí ń ṣe wá ní sùtá wáyì tí ń romance wọn lásìkò tá a fẹ́ fọgbọ́n lé wọn lọ. Ṣé Olúwo mọ̀ wípé orúkọ òun wà nínú ìwé ìtàn pé ọba tó fa jàǹdùkú wọ̀lú lọ́dún 2021, Emir Abdulrasheed Adéwálé Àkànbí ni ọba tó jẹ?
Tí ìlú rí jẹ rí mu, ó lórúkọ èyí tó jẹ nígbà táyé le tí ìyàn mú tẹ̀sù joko náà, aráyé ò ní gbàgbé láéláé. Mo ebe láyé Olúgbọ́n ńlá wọn kan dàbòrùn méje, àwọn kan ọ̀sà ìdá mẹ́fà lásìkò ààrẹ ìsàjèjì ojú tì lálọ́. Ẹni tó tẹ̀lúdó, ẹni tó tú ìlú, ẹni tó bàlú jẹ́, àtẹni tó tún ìlú ṣe, gbogbo wọn lọ́mọ aráyé ò ní gbàgbé wọn. Ọba Adéwálé Àkànbí ọlọ́ba wọn Fúlàní nínú igbó tí wọ́n ń gbé pẹ̀lú láwàní bàbà tútù bíi tàwọn ará òkè ọya, láwàní tó wé ń jọ́sí tẹ̀mí Àkàndá fi bínú sí kábíyèsí tá a fi pariwo títí tó sì bọ́ láwàní òfò sọnù. Àṣé bẹ́ẹ̀ rọ́wọ́ mi ẹ̀rínú mi lọ́ba Adéwálé Àkànbí fi ṣe. Àṣé ọ̀bọ ògọ̀ tinú ọ̀bọ lọ̀bọ ń ṣe lọ́wọ́. Ọba Yorùbá wọnú igbó lọ, ó rèé bá Fúlàní nígà wọn. Èèyàn tó tara ilé ẹ̀ lọ́pọ̀ oníríra ní ọ̀wọ́n gógó mọ́. Gbogbo Yorùbá lóru Fúlàní jàǹdùkú, òru ajínigbé mú àwọn. Emir of Ìwó ó ní kí wọ́n wá ṣe registration. Ó láwọn tí ń bẹ lókè ọya ṣùgbọ́n tó wù kí wọ́n migrate, kí wọ́n máa bọ̀ nínú ìlú òun. Òun fẹ́ kí Fúlàní bíi 10 million kí wọ́n wọ̀lú Ìwó wá. Inú Fúlàní wá ń dùn sèkè. Wọ́n ní wèrè làwa tá a ní káwọn máa lọ. Ẹni sùúrù lásán mọ̀ lọ ní sọ, ẹ má fìdájọ́ sọ́wọ́ ara yín mọ̀ ló wí. Tẹ́ ẹ ní ọlọ́rìí mórí wá wèrè ẹlẹ́ẹ̀kẹ́ dìdìdìdì tó pòkó ẹnu tí ò gbé mu tí ò sì tún tú dànù òkú ọ̀pọ̀lọ́.
Chief Sunday Igboho kan lọ́wọ́ ní nísinsìnyí. Mo wá gbọ́ pé wọ́n ní ẹnìkan jẹ́ ọba Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jáyàwèrè. Sórí pé ẹni ìtòrí pé lórí burúkú èèyàn ni ẹ́, sórí pé bàbá ńlá kù wèrè gidi, èèyàn bú èèyàn wèrè gidi ni ẹ́. Sórí lásìkò tá a wà yìí, àsìkò kò sí àgbàlagbà kan mọ́. Àgbàlagbà tó bá ti ya wèrè, a máa sọ ọ̀rọ̀ sí o. Òun ṣàgbàlagbà, o lè jù mí lọ lọ́jọ́ orí, kò ní dáa fún ẹ.
Àtòkò wa balẹ̀ jẹ́ mọ̀gìdì mọ̀gìdì, olórí burúkú ọmọ ìrankíran tí ń bú Ọ̀ọ́ni. Mo rò wípé ó yẹ kó ti ṣe fídíò bíi 12 fún ọba Abdulrasheed, Emir of Iwo land. Bí ọba wá rí bẹ́ẹ̀, a jẹ́ pé kò ní pẹ́ jájà bí wọn ò bá tètè mú so. Tó kúnlékúnà bí ẹran nájíà, tó wú tèmùtèmù bí ẹlẹ́dẹ̀ẹ́gàn, tí wàá ń sọ̀rọ̀ àlùfàǹsá sọ́ba. Ẹrẹni tó ṣe bẹ àtẹ́ ẹni kò sá ó mú pa èyí ọmọ àlè tí ò sì rárá ń kọ́. Divide and rule lógun tí ń jàrán Yorùbá bọ̀ látẹ̀yìn. Àmọ́ takora wa tí Fúlàní ó tún fẹ́ lọ ni. À ń pètè bá a ṣe fẹ́ jèkúrò ọ̀rọ̀ kọ́tán, àwọn dẹ̀dẹ̀ rẹ̀ sì tún gbọ́n wẹ̀ sínú àwo. Àní àpọ̀tẹ̀tì ká gbé ìfẹ́ sókè, àwọn dẹ̀dẹ̀ rẹ̀ tún kọrin kówókówó. Àrífún ilé tó ń tẹgbín, àdàpọ̀ òwò tó ń tìyà. Èmi ò gbọ́ ìwọ òdùnmẹ́ tí kì í jẹ́ kẹ́ni ajọ́ ń gbẹ̀dẹ́ bọ̀wọ̀ fún ni. Ìṣòbìyà ó tó dégbò olúgànbẹ là á ké sí o. Ẹ̀bẹ̀ là ń bẹ̀yìn àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀bẹ̀ là ń bẹ̀yìn ọba aládé ilẹ̀ Yorùbá porongodo pé kẹ́ ẹ má wo ọ̀rọ̀ yìí níran, kílẹ̀ Yorùbá má bàjẹ́ látọwọ́ amúgbó ọba Ìwó Adéwálé Àkànbí, ọba kokéènì. Aráalé yín jẹ kòkòrò tí ọ̀dà bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀fẹ́ pariwo ń hẹ́rẹ́ ò ní jẹ́ kẹ́ ẹ sùn lóru.
Juplam Charity.
Juplam Charity, an umbrella body for Juplam Health, Education and Empowerment Services Incorporated, United States of America, is a faith-based non-profit charity organization committed to the quality of life in impoverished communities across Africa, Asia, South America, North America, and beyond. We advance the gospel of Jesus Christ for the salvation of souls among our wide spectrum of services. Our charity services include setting up clinics, blood donation centers, and training facilities in underserved communities struggling with outbreaks and healthcare access, creating environments where peace and coexistence abide. We also save vulnerable mothers and children by providing education, immunization, birth kits, and mobile health clinics. Working closely with our partners, government agencies, local churches, NGOs, and other organizations that specialize in disaster relief, we equip facilities with critically needed medicines and supplies. We also send supplies to mobile teams to reach people who have no other access to medical help. We are also involved in Bible distribution, soul winning, Bible study teaching, and prayer meetings. These and more are what we can achieve with your support and donations. To support Juplam Charity, please call +1 612 512 9313, +1 612 512 9313, or email info@juplamcharity.org. For more information, please visit our website www.juplamcharity.org. Follow us on Facebook at Juplam Charity and Twitter At Juplam C. Juplam Charity, quality of life for people worldwide.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́, a kì í sin tọ́ta tẹ̀ tó ṣiṣẹ́ ìríjú. Mo kì í dọ̀rọ̀ mi bàkọ̀, ẹ mọ̀ mí, mo tún lè fa ayọ̀ láìpẹ́ rárá. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò. Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò Live. Ẹwà Èdè Yorùbá TV, Oríkì Yorùbá TV, Òwe Yorùbá TV, Àṣà Yorùbá TV, Ìkórìtà Kò Yémi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ fẹ́ ní access sí àwọn ewì mi, then ẹ make sure pé save nọ́mbà mi sórí fóònù yín, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní parun, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, inú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjùwà ṣe o.